Abiyamọ àbọ̀dára, ẹ ṣé àdúpẹ́ ò, ẹ kú ìtọ́jú.
Àwa ò fẹ́ pàdánù ẹ káàbọ̀, nítorí náà là kí gbogbo aráalé wípé ẹ kú ilé o, ṣe dáadáa ní àbá yín. A tún ti dé lórí ètò Abiyamọ Abọ̀jáàrà, ètò àrà tí ń dára fún gbogbo ọmọ adarí wọn. Lónìí, Abiyamọ Abọ̀jáàrà tá a gbé wá, wọ́n làmìlaka, ojúlùmọ̀ ni wọ́n, ojú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ, èèyàn ńlá sì ni wọ́n pẹ̀lú. Ẹ káàbọ̀ sórí ètò Abiyamọ Abọ̀jáàrà. Èmi Olúwayẹmísí Àkànkẹ́, ọmọ ọba Olúfayọ̀ láàfin Òró náà ni atọ́kùn ètò tó. Wọ́n ní a kì í mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Bàbá wa tá a gbé sí orí ètò ní ọjọ́ tòní, a fẹ́ kí wọ́n sọ fún wa orúkọ wọn àti bí wọ́n ṣe jẹ́. Wọn ò ní sọ lásán o, nítorí n ta mọ̀ wọ́n sí la fẹ́ kàn fi wọ orí ètò. Torin-torin ni wọ́n máa fi júwe ara wọn. Ó yá, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣé olóòtú. Mo kí ẹ̀yin tèmi nílé, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi, brother mi. Orúkọ tèmi ni Alhaji Táyé Àkànjí Currency, tí gbogbo èèyàn mọ̀ sí Táyé Currency Àpèsìn One. Àwọn tèmi náà tó bá ti rí mi, ẹ̀yin tèmi ẹ wọ́ọ̀ṣì, ẹ̀yin tèmi ẹ dáyàn mọ̀. Táwọn tèmi bá ti gbóhùn mi, wọ́n á ti mọ̀ pé mi ní àwọn tèmi nílé, wọ́n ti mọ̀ pé Táyé Currency ọ̀kan lọ́mọ Olúbàdàn ló bá yín lálejò.
Ẹ ṣeun Alhaji, ẹ kú àlejò wa.
Àwa nìyẹn.
Adúpẹ́ tí ẹ tẹ́wọ́ gbà wá. Gbogbo ohun tẹ́ bá ṣe, Èdùmàrè á máa tẹ́wọ́ gbà á.
Àmín.
Tó àwọn ènìyàn la fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ta ni Abiyamọ Abọ̀jáàrà? Bẹ́ẹ̀ náà ń dárúkọ yín lọ́tùn lósì. A wá wò ó pé àkìtàn tí kò bá lè gba ẹ̀gbin dúró kì í kún, bẹ́ẹ̀ sì ni a kì í láwọn ká tún níyì. Èrò pọ̀ lẹ́yìn yín, wọ́n dẹ̀ ròyìn ìṣe abiyamọ tẹ̀ ń ṣe fún wọn. Ẹ dákun, báwo lẹ ṣe ń ṣe é?
Ẹ ṣé olóòtú. Gbogbo ẹni tí Ọlọ́run bá ti sọ wípé ó máa jẹ́ aṣíwájú, ó máa máa ṣiṣẹ́ aṣíwájú. Àwọn tí à ń kó jọ náà, èèyàn tó burú wà nù wọn, èèyàn jẹ̀lẹ́ńkẹ́ wà nù wọn, ẹlòmíín wà tó so gbogbo àwọn tẹ́bàtẹ́, gbogbo àwọn tó ń tẹ̀lé onífújì, púpọ̀ nínú wọn wọ́n máa ń lè máa ń wò bóyá onífújì ló jẹ́ ẹni tó burú. Púpọ̀ nínú wọn ló jẹ́ èèyàn líle àti rírọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run wípé tí Ọlọ́run bàbá wa tó náà àní dáyé tá a wà síbẹ̀, gbogbo àyíká yìí kí a lè wà, gbogbo ẹni tí Ọlọ́run bá fi tì wá níbi iṣẹ́ wa, kó jẹ́ ẹni ẹni, kó jẹ́ ẹni tó máa mọ́ ènìyàn lára. Mo dúpẹ́ pé àwọn tèmi náà, àwọn tó jẹ́ tó wà ńbẹ̀, àwọn tó ń bẹ̀rẹ̀ tí wọ́n bó ṣe lé tó náà, mo rí wọn control, so inú mi dùn, elénìyàn ni mí.
Abiyamọ Abọ̀jáàrà gidi.
Abiyamọ.
Abiyamọ Abọ̀jáàrà.
Abiyọ̀jáàrà.
Bẹ́ẹ̀ ni. Alhaji Táyé Currency, ẹ dákun, ta ni àwòkọ́ṣe yín tẹ́ fi ń hùwà abiyamọ Abọ̀jáàrà yìí?
Àwọn àwòkọ́ṣe mi wúpọ̀ gan. Gbogbo ẹni tó bá ti ń dára fún mi, àwòkọ́ṣe mi, especially Alhaji Wasiu Alabi Pasuma, àbábá wa K1 The Ultimate, àwọn tó ń ṣe dáadáa nínú onífújì, ta lè rí náwó sí pé tó bá fẹ́ fọlá èèyàn tọrọ, kò sẹ́ni tó máa rí Wasiu Ayinde bàbá yẹn tí ò ní fọlá wọn tọrọ.
Bẹ́ẹ̀ni.
So kọ́lọ́ ń jẹ́ kẹ́mi wọ́n kún fún wa.
Àmín.
Kò sẹ́ni tó fẹ́ rí Pasuma náà, Alhaji Wasiu Alabi Ajíbọ́lá, tí kò ní fọlá Wasiu tọrọ. Kọ́lọ́ ń jẹ́ kẹ́mi Wọ́n kún fún wa.
Ọmọ ìyàwó ànábì.
Wọ́n jẹ́ ẹni wọn lójú.
Ẹ ṣeun. Abiyamọ Abọ̀jáàrà lètò alára ire.
Abiyamọ àbọ̀dára, ẹ ṣé àdúpẹ́ ò, ẹ kú ìtọ́jú.
Alhaji Táyé Currency, ẹ kú ohùn látàárọ̀, gbogbo ọmọ Nàìjíríà ń gbádùn yín o. Ẹ ṣebí ẹ̀yin gangan lẹ́yìn?
À, èmi gangan lèmi o.
Wọn ò ní fẹ́ lòmíì ṣe yín.
Wọn ò ní fẹ́ lómi ṣe gbogbo wa.
Gbogbo àpáta, ẹ̀yin gangan lẹ́yìn náà o, wọn ò ní fẹ́ lòmíì ṣe yín. A jáde lọ, a béèrè nípa yín lọ́nà àrà, àwọn èèyàn sọ̀rọ̀ nípa yín lọ́tùn lósì.
Abiyamọ àbọ̀dára, ẹ ṣé àdúpẹ́ ò, ẹ kú ìtọ́jú.
Abiyamọ Abọ̀jáàrà náà lètò alára tẹ́tí ń gbádùn bọ̀ látàárọ̀. Àlejò mi sì wà níbí dìgbìdìgbì, Alhaji Táyé Currency. Alhaji, àṣà Yorùbá, ìṣe àti ìmọ̀ wa, ẹ fẹ́ kó parẹ́?
Kò ní parẹ́.
Ẹ dákun, kí ni ìgbìyànjú yín tẹ́ ẹ fi fẹ́ kó parẹ́? Báwo lè ṣe fẹ́ ṣe é?
Ìgbìyànjú tí a ò fẹ́ kó parẹ́, òun lèyí náà ti ń ṣe yìí. Òun lẹ múra dáadáa gẹ́gẹ́ bí aláṣà tí àwa náà dẹ̀ ń gbìyànjú. Tó bá gbọ́ orin tó ń jáde lẹ́nu wa náà, orin kí àṣà má bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni, ìjìnlẹ̀.
A lè jẹ́ ẹni tó jáde ní ilé ẹni tí wọ́n kọ́. Torí ẹni tó bá bí ní ibi tí wọ́n ti bí wa àbí ibi tí a dàgbà sí, ó gbọ́dọ̀ ní ẹ̀kọ́. Wọ́n kọ́ wa ní àfojúsọ, àfẹnusọ, àfarawí tí a sì mọ̀ gbọ́, tí a mọ̀ sọ. Àti pé síbẹ̀ náà, wọ ẹni tí ò bá gbọ́n, tí ò ní làákàyè, tí ò lẹ́kọ̀ọ́ kò lè kọrin. Orin, ohun tó, nǹkan tí orin fi yàtọ̀ ni pé ohun tá a bá change, ìsọ̀rọ̀ sí èèyàn náà ní kíkọrin. Bí èèyàn bá gọ̀ ní sọ̀rọ̀ sí, yóò kọrin àgọ̀. Bí èèyàn bá gbọ́n ní sọ̀rọ̀ sí, kọrin ọgbọ́n.
yóò kọrin
Tó bá ẹni tọkàn ẹ̀ ga ní sọ̀rọ̀ sí, yóò kọrin ọkàn gíga. So oníkálukú pẹ̀lú ìwà tiẹ̀ ni.
Tọ́lọ́run fi kẹ́ ẹ.
Ṣùgbọ́n nǹkan tí wọ́n fi kọ́ àwa ní ibi tá a ti jáde ní ọgbọ́n àti ìwà ìrẹ̀lẹ̀ pẹ̀lú ìtẹríba.
Ẹ ṣeun, ẹ kú ohùn, ohùn yẹn ò ní tí.
Twin Lights Records, baby.
Táyé Currency o.
Lala, smoke the music.
Táyé Currency. Money ni money ni, money ni money ni. Mo bá ń pọ́ ọmọ lọ́dọ̀, oògùn mi ló fi mú o. Ṣé you know, èmi lé ní ìnìyàn. Ṣé you know, èmi lé ní ìnìyàn. Mama you so tell me story, story, story o. Àti dáadé sí mi glory, sí mi glory o. Dem go say na dem love the pass, say na story story o. Dem say they love the pass, dem mama, but na story story o. I lè sábàráwé, make we two go far away. He will fight, you run away. We need to fight another day. Not to run what you see, but the way you see. Ah, ah, ah. Only you the one where I get for home and away. Dem be promising, all of them don run away. Lẹ́ni ni ọ̀, èmi àríre gbà. No be those days where we never wise up. Wise up, how they make my heart. You know, 14 fall apart. If they try to hold us now, when we go fight back you, back you.
Ìyá mọ́ àbọ̀jára, ẹ ṣé àdúpẹ́ ò ẹ kú ìtọ́jú.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn Alhaji Táyé Currency, bẹ́ẹ̀ lèmi náà ń gbádùn wọn. Gbogbo èèyàn ọmọ Nàìjíríà, ẹ wò ó, ẹ kú ètò. Alhaji Táyé Currency, ẹ dákun, Táyé Currency lọ́tún, Táyé Currency lósì, Táyé Currency káàkiri àgbáńlá ayé, ibo lorúkọ yẹn ti wá? Kí ni ìtumọ̀ Currency tó wà bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ ńlá lẹ bèrè, olóòtú. Àwọn àgbà bọ̀, wọ́n ní orúkọ tó bá wù ní là ń jẹ́ lẹ́yìn odi.
làjẹ́
Orúkọ tí a bí mi, tí a sọ mí, orúkọ ẹ̀ náà ni Ala Abdulrasheed Táyé Akande Adébísí. So mo jẹ́ ẹnìkan tí ó ń gbìyànjú láti jẹ́ ènìyàn, láì jẹ́ kí wọ́n mọ̀. Ṣé àwọn bàbá wa, Alhaji Sikiru Ayinde Barrister, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, wọ́n ní àwọn Sikiru Ayinde Barrister. Alhaji wa, bàbá wa Kollington Àyìnlá, wọ́n láwọn
Kébé Kwara.
Yusuf Ọlátúnjí, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, láti rí Saka, bàbá wa ẹni kọ̀ọ̀kan. Orúkọ tó bá wùyàn lèèyàn jẹ́. Mo rò pé kí ni wọ́n ó wù mí, mo fẹ́ máa bówó jẹ́ orúkọ. Àbúrò dàgbẹ́ èèyàn láì currency.
Mo like ẹ o, èmi gan lè change o.
Currency, inú currency náà láti yọ pound, inú currency láti yọ euro, láti yọ dọ́là.
Ibẹ̀ náà láti yọ náírà tiwa.
So currency, mo believe pé orúkọ tí ò lè tètè parun ni orúkọ currency. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n wálé, orúkọ yóò ní parun.
Àmín. Ẹ ṣeun, ṣe ti gbọ́ bí Currency ṣe jẹ́? Èmi náà fẹ́ bówó jórúkọ o, kí gbogbo ẹ̀ kó lè máa wá mi wálé bó ṣe wá Aláàjì wá. Abiyamọ Abọ̀jára lẹ́tọ̀ alára ire. Aláàjì Táyé Currency, olórin ní gbajúgbajà. Tó bá jẹ́ wípé ẹ ò kọrin, irú iṣẹ́ wo lẹ bá ṣe? Àti wípé ìmọ̀ràn yín fún gbogbo abiyamọ abọ̀jára.
Ṣé rí, gẹ́gẹ́ bí àwa èèyàn náà ṣe máa ń rò, wọ́n ní rírò ní tènìyàn,
ṣíṣe ní tọlọ́run ọba.
Gbogbo iṣẹ́ tí ẹ̀dá bá máa ṣe, kọ́ ló má jẹ́ ká ṣiṣẹ́ oníṣẹ́. Tí èèyàn bá ti mọ ọ̀nà ẹ̀, ọ̀nà ò ní jìn láti débi tó ń lọ.
Ṣùgbọ́n àìmọ̀nà ló jẹ́ kẹ́lòmíì máa gba Àyàbá, kó fẹ́ lè Èkó láti Ìbàdàn, kó ṣe lọ sí Òṣogbo, kó wá ló fẹ́ gbàbẹ̀ já Èkìtì, kó fẹ́ gba Èkìtì já Ọ̀rẹ́, látọ̀rẹ̀ wàá gbà wá já Ṣàgámù, wàá wá sẹ́kọ̀ọ́.
Ìyàbá. Ọ̀nà ti dàrú.
So Ọlọ́run má ṣì wá lọ́nà.
Àmín.
Iṣẹ́ wa ni kí Ọlọ́run fi lé wa lọ́wọ́.
Àmín.
Olóòtú, mi ò rò bóyá mo tí ì ronú iṣẹ́ kankan tí mo fi gbégbá fújì. So àwọn òbí rò pé iṣẹ́ kí ni mo fẹ́ ṣe, wọn ò tẹ́ ẹ̀ tí ì bí mi tí mo ti fọmọ yọ pé mo fẹ́ kọrin. Inú mi dẹ̀ dùn pé abiyamọ ni ìyá tó bí mi.
Àbọ̀jára.
Ara àwọn tí wọ́n sọ máa ń kọrin débi sí láyé àtijọ́, ìgbà táyé ò lájú. Tẹ́báramọ kékeré kan tí ò fẹ́ràn cheating, tí ò fẹ́ràn bàjẹ́, especially rightness, àwọn èèyàn máa bínú, àwọn ará àdúgbò wọn máa kìlọ̀ fọ́mọ wọn, ẹ má ṣe ìdí súnmọ́ lágbájá because orin ló lọ́wọ́ kọ. Ìgbà iná kò nílùú lọ́lẹ̀, iná kò ní fújì ló ránù náà kàwá sèèyàn yẹpẹrẹ. Àwa dúpẹ́ fọlọ́hún, ọmọ burúkú ọjọ́ yẹn ó ti dá ní káyé. Ṣé tó bá jẹ́nu ẹbí ẹná ti bí Wàsíù Kèwà Àyìndé, ṣé wọ́n gan ò ní sọ pé àbínú ẹbí ẹná ti bí Pasuma ọ̀gá ńlá lábí abẹ́mi Currency, ṣé wọ́n gan ò ní appreciate lọ́wọ́ yìí? Wọn á dọ̀mọ́ tó ń fi irú ẹ̀ tọrọ mọ́. Ọba mi òkè adáríjì wọn ni pé ẹ̀yin abiyamọ, ẹ̀yin yàwá, tí ẹ bá ti rí tí ọmọ yín gbégbá kan, ẹ fún ní support. Tẹ bá wáyé òde òní, àwọn ọmọ wa ń sìn, wọ́n ń tètè jí, wọ́n ń tètè sùn. So tẹ bá wo the way tí àwọn àgbàlagbà tó ṣe ń ṣe, ó yàtọ̀ sí bí àwọn ayé òde òní ṣe ń ṣe. Wọ́n ní lọ́kàn yìí pé Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ oníṣẹ́. Iṣẹ́ mi mo lè jára mọ́, ṣùgbọ́n bí mo ṣe jára mọ́, mi ò tí ì tó jára mọ́. Mo ṣáà ń gbìyànjú, ṣùgbọ́n mo rẹ́ni bá mi jára mọ́ gẹ́gẹ́ bí màmá tó bí mi àti bàbá mi, wọ́n fún mi ní support ló jẹ́ kí n dá èyí.
Àbíyamọ.
Ìyá tó bí mi, ẹ ṣé o. Bàbá tó bí mi àtẹ̀yìn olólùfẹ́ wa, ẹ ṣé o.
Ẹ ṣeun, àdúpẹ́. Ọba mi òkè á túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè. Tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, ètò Lábíyamọ Abọ̀jára òun lẹ ti gbọ́ o lẹ́nu Alhaji Taye Currency. Wọ́n ní òbí àwọn abiyamọ abọ̀jára ni wọ́n. Wọ́n dúró tì wọ́n, wọ́n gbárùkù tì wọ́n, wọ́n sọ wọ́n dẹni, wọ́n sì fi àdúrà tì wọ́n, wọ́n dènìyàn. Gbogbo ohun tọ́mọ wa bá ṣe, ẹ jẹ́ ká máa tì wọ́n lẹ́yìn. Tó a ó máa dágbére lọ́jọ́ tòní. Alhaji Taye Currency, ẹ ṣeun, ẹ kú àlejò wa. Ọba mi òkè a máa dúró tì yín o.
Ẹ ṣé o.
Gbogbo ará ilé, ẹ ṣeun, àdúpẹ́, ẹ kú àdúró tiwa o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Níyìn ni àdàgbà ètò tòní a ó máa dàrọ̀ sí. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ọba tó jẹ́ kó ṣeé ṣe, bàbá àrà tí fi gbogbo ìgbà dábìrà. Èmi náà ni ọmọ yìí tòótọ́, Olúwayẹmísí Àyàkọ́láwọlé, ọmọ ọba Olúfayọ̀ láàfin Òró. Ẹ ṣeun, ayọ̀ la ó tún fi pàdé o. Ẹ ṣeun, àdúpẹ́, ẹ kú àdúró tì.
Àbíyamọ ò àbíyamọ, àbíyamọ ò àbíyamọ ire, àbíyamọ ò àbíyamọ èèyà, àbíyamọ ò àbíyamọ, àbíyamọ àbọ̀jára, àbíyamọ bọ́jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ojú ti rí ojú ti rí láyé, ojú ti rí ẹnu kọ̀ròyìn, lọ́jọ́ rírí lọ́jọ́ àìrí ńkọ́, àbíyamọ àsán ìwà, àbíyamọ àsán òdodo, lágbára Olúwa àwa ń ròyìn, ọmọ onílé àwa ń ròyìn, ọmọ àlejò àwa ń ròyìn, fún gbogbo àgbáyé àwa ròyìn sẹ́ akitiyan lórí ọmọ.